Ṣeun mi.
Ìjìnlẹ̀ ìfẹ́ ọba ìyè. Ìjìnlẹ̀ ìfẹ́ ọba ìyè. Kábíyèsí rẹ̀ ó mà ṣeun gan.
Ìjìnlẹ̀ ìfẹ́ ọba ìyè. Ìjìnlẹ̀ ìfẹ́ ọba ìyè. Kábíyèsí rẹ̀ ó mà ṣeun mi.
Ìjìnlẹ̀ ìfẹ́ ọba ìyè. Ìjìnlẹ̀ ìfẹ́ ọba ìyè. Kábíyèsí rẹ̀ ó mà ṣeun gan.
Ọba àwọn ẹni mímọ́. Àtọ́fara tì bí òkè. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára. Ìjìnlẹ̀ ìfẹ́ ọba ìyè. Ìjìnlẹ̀ ìfẹ́ ọba ìyè. Kábíyèsí rẹ̀ ó mà ṣeun mi.
Ìjìnlẹ̀ ìfẹ́ ọba ìyè. Ìjìnlẹ̀ ìfẹ́ ọba ìyè. Kábíyèsí rẹ̀ ó mà ṣeun gan.
Mo dé Olúwa, ìwọ ni mo sábà. Mo dé Olúwa, ìwọ ni mo sábà. Alágbàwí, ẹ gbọ́rọ̀ mi rò. Wàá gbọ́rọ̀ ayé mi rò. Yàrá wa gbọ́rọ̀ ayé mi rò. Alágbàwí mi. Alágbàwí mi. Ìwọ ló lè bá mi ṣe ọ́, alágbàwí mi.
Ìwọ ló lè bá mi ṣe o.
Alágbàwí ẹ̀dá o. Alágbàwí ẹ̀dá láyé. Ìwọ ló lè bá mi ṣe o, alágbàwí mi.
Alágbàwí mi. Alágbàwí mi. Ìwọ ló lè bá mi ṣe o.
Àwẹ̀ rí ọmọ dá sákesáke. Alágbàwí mi ni. Ọkọ mi ni. Olówó orí mi. Asọ̀rọ̀ ẹni dayọ̀. Alálejò àìsàsùn. Ìwọ ló lè bá mi ṣe o, alágbàwí mi.
Alágbàwí mi. Alágbàwí mi. Ìwọ ló lè bá mi ṣe o.
A tún káàbọ̀ sórí ètò lónìí o.
Ó ní láti dára fún mi.
Ẹ kú ilé lọ́kùnrin lóbìnrin.
Ó ní láti dára fún mi.
Ẹ mọ̀ kú ilé lọ́mọdé àtàlágbà. Ní kúkúrú, ní gíga,
Ó ní láti dára
ní sísanra, ní pẹlẹbẹ,
fọ́mọ mi.
ní bòròró, ní kokoyé,
Fáyé mi. Bọ̀dútà
lọ́mọ Arigidi, lọ́mọ Èkìtì, lọ́mọ Ìbàdàn, gbogbo yín la kí o. Ẹ kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ṣọ́wọ́nyá rèé láti Dayọ̀ Agboola Rédíò TV.
Fẹ́ bọ́ta kan.
Òtó tòní ó máa ṣá kèkè, ó máa ṣá proper, ó máa ṣá korobá korobá.
Ara tọ̀rẹ́ àgbàdúpẹ́.
Arámidé Àìná Òṣùkọ̀yà lẹ́tí ń gbóhùn ẹ̀. Ìyá gbàgede ọ̀rọ̀ òun ló ń dún lábẹ́nú ẹyin. Oníṣọ́wọ́ yá lélẹ́yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Mo ráwọn èèyàn wa bá ṣe ń wọlé lọ́tún lọ́sì. Mo rí yín o, ẹ kú àbọ̀.
Amos Olúwọlé Ọmọ́túndé JP, mo kí yín, ẹ kú àbọ̀. Bẹ́rọ̀sẹ̀ Mahogany, I can see you, God bless you. Ìyá wa Tósìn Oyètúnjí báyìí máa ń jẹ́ ìwà lójoojúmọ́, mọ́mì, mo kí yín, ẹ kú àbọ̀. Abíọ́dún Adélànwá, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Charlie Adé òyìnbó olórin, bó o ní, ẹ kú àbọ̀.
Ayérayé.
Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi kan báyìí láti UK, bó o ní, ẹ kú àbọ̀.
Àwọn ẹbí ọmọdé sáké sáké ni ọ́.
Wọ́n ní ṣọ́wọ́nyá lẹ́tọ̀, ètò ní ṣọ́wọ́nyá.
Lálejò wá nǹkan tó lẹ́lẹ́ máa jẹ.
Mo kí gbogbo yín, ẹ kú àbọ̀ sórí ètò lónìí ní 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 ẹ̀hẹ́n.
Ọ̀rọ̀ mi rọ Olúwa, ọ̀rọ̀ mi rọ. Ọ̀rọ̀ mi rọ Olúwa, ọ̀rọ̀ mi rọ. Bọ́lá lè bá mi ṣe o, ọ̀rọ̀ mi rọ.
Olúwa gbọ̀rọ̀ mi rò lónìí ọjọ́ Tuesday. Òní ọjọ́ Tuesday, ọjọ́ 9 oṣù kẹrin ọdún 2019.
Kò sẹ́ni tó lè bá mi ṣe.
Olúwa gbọ̀rọ̀ mi rò.
Bàbá.
Ruth Ọládé Adéjùmọ̀, mo mọ̀ rí yín, ẹ kú àbọ̀ sórí ètò.
Bá mi ṣe.
Ṣọ́wọ́ ń yá leléyìí o. Ṣọ́wọ́ ń yá láti Dayọ̀ Agboola Rédíò TV.
Sátọ̀ bàbá mi lọ.
Ẹ má bínú pópá wa díẹ̀ lónìí. Ire tá a kò lọ́nà ló jẹ́ apẹ́. Mo sọ pé lójoojúmọ́ là ń upgrade àwọn ẹ̀rọ wa. Nǹkan tá à ń ṣe lọ́wọ́ nù lọ́jọ́ apẹ́ díẹ̀ lónìí, ẹ má bínú.
Kò lẹ́lòmíràn.
Olúwa gbọ̀rọ̀ mi rò. Kábíyèsí wọn lẹ́lòmíì.
Olúwa.
Gbọ́ ọ̀rọ̀ mi rò, gbọ̀rọ̀ mi rò.
Ọ̀rọ̀ mi rò Olúwa.
Tẹ́ ẹ bá sọ lédè ìbónú, gbọ̀rọ̀ mi rò.
Kò ló lè bá mi ṣe o, ọ̀rọ̀ mi rò.
Ẹ wò ó, níṣẹ́jú péréte tá a ní lórí ètò yìí lónìí. Wọ́n sọ ìtàn ìlú kan fún wa ẹyin. Bí ìlú kan yẹn jẹ́ ìlú òun tó ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n sọ fún wa. Àwọn àṣepápàpá lónìí ni. Torí bàágó 2:30 a gbọ́dọ̀ get out of the show. A máa ṣe kéékèèké ni. Ká kọ́kọ́ sáré wọ yàrá kéde straight. Torí aláwọn kéde tó pọ̀ díẹ̀ lónìí tá a fẹ́ jù síta. Yẹ́sìkẹ́. So káyà tètè mú kó lójú jíjìn, kó tètè bẹ̀rẹ̀ sí mẹ́kùsùn látòkèrè. Èé, tí ẹ bá ń gbọ́ gbaregbare, ẹ mọ́ yà sọ́tún, ẹ mọ́ yà sósì. Ee, Dayọ̀ Agboola Rédíò TV ní ẹ máa bọ̀.
Ó kété tí wọ́n bá ti rà.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápàrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Sọ́wọ́nyá. Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n kán sí i. Sọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí.
Sọ́wọ́nyá.
Yóò máa bá fẹ́ sọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá mí ìṣètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgún ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ mí ìṣe ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dà gbọ́ngbọ́n kán sí i. Sọ́wọ́nyá ti dé.
Hooray! Coffee Sport Cafe is one. Oh yes, all roads lead to Coffee Sports Cafe, 4869 Glendale Road, Bowie, Maryland. From Friday, April 12th to Sunday 14th, 2019. It is a season of celebration as this super center of total refreshment and entertainment clocks one. You don't want to miss this at all. On Friday, April 12th, meet the unbeatable DJ X1 as he will be treating you to the best of mixes. Time 8 p.m. to 3 a.m. There shall be red carpet by 9 p.m. While on Sunday 14th shall be musical concerts and awards. As Cough Sports Cafe celebrates, so also shall the supporters of this great vision, that is, musicians, promoters, and customers, shall be celebrated and honored. Time 7 p.m. There shall be fleet of musicians of diverse genres to treat you to different melodies, as well as assorted foods and drinks for your pleasure. Come one, come all. Let us celebrate Cough Sports Cafe's 1 year anniversary. Don't you ever miss it.
There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for the best planning.
Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, they are wonderful. Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
Ẹ ti lọ wà pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for the best planning.
I just want to be where you are, dwelling daily in your presence.
Darkness cannot stand in his presence because in his presence dwell the fullness of joy. In fact, fullness of life. And that is why the Virtuous Ladies of Gospel Faith Mission International, North America Government invites you to Virtuous Ladies Conference 2019.
Team
in His Presence. Exodus 33 verse 11 through 16. Date Thursday 16th to Sunday 19th of May 2019. Venue, Bongiorno Conference Center, 430 Union Hall Road, Calais, Pennsylvania, 17013. Ministry, Pastor Sunday Adu, National Overseer Government, North America. Deaconess Ola Aremo, the chairperson, GBL Ministry. Guest speaker, Pastor Taiwo Fagui.
National Secretary, Government North America.
Deaconess Blessing Oluwayemi.
Government Worldwide Women Ministry Leader.
And the host of other anointed ministers of God. It's going to be great and wonderful in His presence. If you can praise Him, He will raise you. And if you worship Him, He will be with you in worship. Let us meet at the throne of mercy where His presence dwells. Registration fee, $250 per participant, which will include feeding for 4 days and accommodation for 3 nights. Also in the package, movie night, workout with Zumba, preaching and teaching that will open our knowledge.
White sight and sound is $66.
You can register at www.gfmi.org/virtuousladies. Telephone 301 277 8319, 301 277 8319.
This advert is being sponsored by
the Planning Committee of GBL Government North America. You can't afford to miss His presence because in His presence there is fullness of joy. It's going to be powerful. Jesus is Lord.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bìrì o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Àjọta rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Ibùdó ìgbafẹ́ àti fàájì tó pinmi ní Cough Sports Cafe pé ọdún kan o.
Appreciation. Mo dúpẹ́ onímú ọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi.
Àjọ̀dún ọdún kan gbáko.
Tí àwọn ọ̀tọ̀kùlú onífàájì ti ń lápọ̀ fami jẹja jẹran jàsún jẹ dòdò àti jẹ ìgbàlálà oríṣiríṣi orin ìgbàlódé ọlọ́kan òjọ̀kan lóde yìí o. Gbogbo ọ̀nà ló lọ sí Coff Sports Cafe, 4869 Glendale Road, Bowie, Maryland, láti ọjọ́ Friday ọjọ́ 12 títí di Sunday ọjọ́ 14 oṣù kẹrin ọdún 2019. Gbogbo onípòjìpò ènìyàn lọ́kùnrin lóbìnrin, ẹ wá kájọ ṣe é. Ẹ pàdé DJ X1 ní Friday ọjọ́ 12 oṣù kẹrin pẹ̀lú ọ̀kan òjọ̀kan gbẹ̀dú tó láò láti aago 8 alẹ́ sí 3 òwúrọ̀. Red carpet yóò ṣẹlẹ̀ láago 9 alẹ́. Wàyí o, ní ọjọ́ Sunday ọjọ́ 14 oṣù kẹrin kàṣà, gbogbo olórin káfàtà ní Maryland àti agbègbè rẹ̀ ni yóò wà ní ìkàlẹ̀ láti dá gbogbo ènìyàn lárayá, nígbà tí Coff Sports Cafe yóò máa fi àmì ẹ̀yẹ dá ọ̀pọ̀lọpọ̀ olórin, promoter àti àwọn oníbàárà rẹ̀ lọ́lá fún àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún odindi ọdún kan gbáko. Fàájì yóò bẹ̀rẹ̀ láti aago 7 alẹ́. Oríṣiríṣi oúnjẹ àti ọtí ẹlẹ́rìndòdò ni yóò wà níkàlẹ̀ fún ìgbáládùn gbogbo ènìyàn. Máa mí ìsẹ́ o, ó máa loud gan-an. Ọlọ́run.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Èmi náà sókè Jésù ìsàlẹ̀ tuntun.
One vote, one shepherd. Ọlọ́run bàbá wa Prophet Dr. S.A. Adédoyin ti ìjọ Christ Apostolic Church Holy Spirit Arena Wonders Land ló pe gbogbo oníkojúkọ ẹ̀dá tó fẹ́ bọ́ lọ́wọ́ ogun ẹ̀rù sínú ìpàdé àdúrà 72 hours program pẹ̀lú àkòrí "Má bẹ̀rù bíẹ̀nà". Isaiah 43 verse 1 ló sọ wípé, ṣùgbọ́n nísinsìnyí báyìí ni Olúwa wí, ẹni tí ó dá ọ, Jákọ́bù, àti ẹni tí ó mọ̀ ọ́, Ísírẹ́lì, má bẹ̀rù, nítorí mo ti rà ọ́ padà, mo ti pè ọ́ ní orúkọ rẹ, tí èmi ni ìwọ. Venue: CAC Wonderland, Ọ̀ṣunbíà Nigeria Beauty, New Ife Road, Ìbàdàn. Time: morning session 9 a.m. to 12 noon. Evening session máa bẹ̀rẹ̀ ní agogo 3 ọ̀sán títí di agogo 6 ìrọ̀lẹ́. Ṣóòru ní agogo 11 alẹ́ bẹ̀rẹ̀ láti ọjọ́ Wednesday 24 of April àti ọjọ́ Thursday 25 of April tí yóò parí ní ọjọ́ Friday 26 of April 2019. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè wòlíì S.A. Adédoyin sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08037009389. Bí o bá lè tọ̀ Jésù Olùgbàlà wá, ìbẹ̀rù ò sí mọ́ lọ́rọ̀ rẹ. Jésù lolúwa. Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual. Gospel news, good news. Then who brought the good news is Jesus. By his resurrection, there is power that resurrects our Lord Jesus Christ. And remember that he says, "All the power on earth and the heaven has been given unto me." And that is why the Gospel Faith Mission International Government House of Grace in Maryland presents special Easter celebration service. Theme: The Power of the Resurrection. Date: Sunday 21st of April 2019. Venue: Government House of Grace, 9121 Iskataway Road, number 1, Clinton, MD 20735.
Ministering Pastor Solomon Ajayi and other anointed ministers of the gospel. Come and experience the power of the resurrection as every dead thing in your life will resurrect. Jesus Christ, the Son of the Most High God, is alive.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ nìyọ. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn lówó ọjà kájẹ́bù bàjẹ́ olówó ọjà tàbọ̀ nǹkan ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 08578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o, Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn olówó ọjà kájẹ́bù bàjẹ́.
Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́yá lẹ́ẹ̀kan sí o. Ẹ mọ̀mọ́ bínú sí wa. Ẹ rí i pé ìkéde wa pọ̀ lónìí, ohun tá à ń gbàdúrà náà nù. Ẹ tá a bá ń pariwo pé Ṣọwọ́yá lẹ́tọ̀, ètò táyé ń gbọ́, pé ẹ wá polówó ọjà, àwọn èèyàn ti ríbi tí ẹsẹ̀ rédíò wa, tẹlifíṣàn wa tó rinlẹ̀ dé, wọ́n ti ń gbé polówó ọjà wá o. Ẹgẹ́ mi náà wá sọ̀rọ̀ lórí àwọn ìpolówó ọjà àwọn torí special opportunity lélẹ́yìí. Níjọ́ Sunday, KOS Sport Cafe, wọ́n ṣe àjọ̀dún ọdún kan. Ilé ìgbà fàájì, ilé ìjẹun, ilé ìṣe fàájì KOF, ó wà ní 4869 Glendale Road ní Bowie. Níbẹ̀ níjọ́ Sunday, ẹ jẹ́ kó gbogbo wa pàdé ńbẹ̀ o. Wọ́n ṣàjọ̀dún ọdún kan. Gbogbo olórin tó wà ní Maryland pátá, àtàwọn tó wà ní DC, àtàwọn tó wà ní Virginia, àti gbogbo òṣèré àti àwọn presenter àti àwọn eléré, gbogbo ẹ̀, everybody, àti promoter o, gbogbo wọn la máa yẹ sí níjọ́ Sunday. Ẹ jẹ́ pàdé ńbẹ̀, láago 4 ló ti máa bẹ̀rẹ̀, a dẹ̀ máa fà á mọ́jú ni. Bákan náà, Gospel Faith Mission, àwọn women section wọn, wọ́n pera wọn ní Virtuous Lady. Wọ́n ṣe conference kan ní May. Ẹ mọ̀ wọ́pọ̀ jìnnà, May 16 ni. Ẹ mọ̀ worry, ìdílé ayé tètè yà náà sẹ̀ ni pé kẹ́ ẹ lè lọ register, ẹ lọ sanwó, kẹ́ ẹ lọ register. Ẹ àtúgbò advert yẹn kó táwọn parí ètò, ẹ lọ register torí pé ìwọ̀nba àyè díẹ̀ ló wà ń bẹ̀ o. Pennsylvania náà ti máa ṣe. Bákan náà, ìwòla ló sọ lẹ́ẹ̀kan wọn, ìsọjí ọlọ́jọ́ 3 ní ṣọ́ọ̀ṣì bàbá wa nìbàdàn, bàbá wa Akíntóyè, ọlọ́jọ́ 3 ni yún wọ́n máa ṣèyún náà ní inú oṣù yìí ni, on the 16 títí di on the 18. Ẹ má gbàgbé, ẹ gbúdọ̀ wà ńbẹ̀. Bákan náà, Gospel Faith Mission Out of Grace, House of Grace, wọ́n máa ṣe special Sunday celebration níjọ́ Sunday, níjọ́ Easter Sunday, Easter Sunday. Ẹ mọ àdúgbò, ẹ mọ city tán pé Clinton ní Maryland, ọ̀pọ̀ ọdún yóò mọ bẹ̀ lẹ́yìn Baltimore, lẹ́yìn ISV, ẹ mọ àdúgbò kankan mọ́, Piscataway, ibẹ̀ ní ilẹ̀ church wọn wà ní Clinton. Yes, ẹ gbìyànjú kẹ́ ẹ débẹ̀. Àtúmọ̀ àṣẹ advert ẹ̀kọ́ tó ti pa parí. Bákan náà, bóyá ẹ ti máa ń gbọ́ Pleasant Services, àwọn tó yẹ pé wọ́n ṣe decoration nìyẹn, táwọn ṣe decoration tó máa kọjá be careful. Ó bá jó oúnjẹ aládùúgbò lẹ́fẹ́ ni, wọ́n ṣe catering services náà. Báyẹn ṣe alága àdúró náà, ṣe alága ànàró, ẹ kàn sí wọn ń bẹ̀. Ẹ má gbàgbé baba ló ń tánà o. Kọ́ máa ní ọ̀bẹ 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 ń gé nǹkan, kò lè gé kù di ara ẹ̀ irọ́. Ẹ má gbàgbé baba ló ń ta. Bóyá ẹ fẹ́ DJ ni, àbẹ́ ẹ fẹ́ MC, àbẹ́ ẹ fẹ́ live band tó kí, àbẹ́ ẹ fẹ́ fọ́tò tó múná bí ojú ọmọdé, àbẹ́ ẹ fẹ́ fídíò tó yẹ pé ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń wò wáyé náà, ẹ̀rí bóyá clean, gbogbo ẹ̀ náà, ẹ kàn sí baba ló ń ta. Bóyá ẹ̀yin olórin dẹ̀ lẹ́yìn, ẹ fẹ́ ṣe jingle ni, àbẹ́ fẹ́ ṣe demo ni, àbẹ́ fẹ́ ṣe àwo yín, gbogbo ohun ẹ fẹ́ ṣe promotion, ẹ kàn sí wa ní baba ló ń ta digital studio. Ibẹ̀ ni, ibẹ̀ la fi kalẹ̀ sí, ibẹ̀ láti máa lè ràn yín lọ́wọ́. Yẹ́sìkẹ́ yẹ́sìkẹ́ yẹ́sìkẹ́. Ẹ rí i pé mo mú kéde òní ọkọ̀ jáde kíáfù torí pé àrí nǹkan mi náà mọ́wọ́ amókútadé store wọn láwọn ò fẹ́ owó náà fẹ́ bá gbọ́ sókè demisat.
Lórí ètò lónìí, tí ẹ bá wojú aago yín lọ́dọ̀ tí wọ́n ń bí aago 2 kọjá ìṣẹ́jú 9. Ẹ jẹ́ sáré kí àwọn èèyàn wa tán wọlé nígbà tá à ń polówó ọjà. Juliana Ayẹni, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ọlábọ̀dé Quadri, mo rí yín, ẹ kú àbọ̀. Bàbá wa, bàbá tí Akérèdọ́lù Emmanuel alága, mo rí yín o. Wọ́n ní ẹ kú gbádùn ètò yìí o, ṣọwọ́ ń ya ẹ̀wọ̀ ọ̀wọ́ ń ya sir, God bless you, sir. Olúwafẹ́mi Oṣùọlálé OOI, mo lẹ́yìn náà o. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe wọlé. Ẹ wò ó, mo nítorí pé àrọ́jọ́ músolókùn, àní mọ́ọ̀ṣ, àní àsìkò tó pọ̀, torí aago 2:30 a gbúdọ̀ kúrò lórí ètò, torí ètò míì ń wọlé láago 2:30 náà. Ẹ̀ẹ́n ó láyé ní ká ṣe lè kíákíá kíákíá ká ṣàkúrò ńbẹ̀. Ẹ wo ìtàn tá a fẹ́ sọ, ìtàn ọbabìnrin kan tó jẹ nílùú Ọ̀yọ́ ni o, Ọ̀yọ́ Aláàfin. Ẹ máa gbọ́ pé ọbabìnrin kan jẹ, ọmọbìnrin ni obìnrin, ọjọba nílùú Ọ̀yọ́, kì í pé adelé ọba o, ọjọba gan ni. Orúkọ tó ń pè é Aláàfin Àjíhùn Ọ̀rọ̀pọ̀tọ̀ níyùn. Òun lóbìnrin àkọ́kọ́ tó jọba nílùú Ọ̀yọ́, òun náà sì lóbìnrin tó jẹ́ pé ọjọba nílùú Ọ̀yọ́ òun. Wọn àti tí ìfobìnrin míì jọba ń bẹ̀ o, wọn àti ìfobìnrin míì jẹ́ Aláàfin, ṣùgbọ́n obìnrin ti jẹ́ Aláàfin rí. Ẹyin Aláàfin Àjíhùn Ọ̀rọ̀pọ̀tọ̀ níyùn, orúkọ tó ń jẹ́nu, obìnrin àkọ́kọ́ tó jẹ́ Aláàfin nílùú Ọ̀yọ́. Wọ́n ní Aláàfin Àjíhùn Ọ̀rọ̀pọ̀tọ̀ níyùn, wọ́n bí i ní ọdún ọjọba ẹ̀ má dá lóhùn, ọjọba ní ọdún 1554. Ọdún 1554, ó sì kúrò lórí oyè ní ọdún 1562. Iye kó fi oyè lẹ̀ báwọn náà o, ọ̀dà ń pé ọ̀tàtẹ̀rù ń pa ni. Ẹyin ẹyin ẹyin. Wọ́n lóun lóbìnrin àkọ́kọ́ tó kọ́ jọba nílùú Ọ̀yọ́ tó kọjá láàfin. Wọ́n ní ìgbà rẹ̀ sì yàtọ̀, ó yàtọ̀ gan-an. Wọ́n lọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀ pé obìnrin ti jọba nílùú Ọ̀yọ́ rí o. Bẹ́ẹ̀ ni, obìnrin ti jọba nílùú Ọ̀yọ́ rí, ó ti yọba nílùú Ọ̀yọ́ rí. Ayé ìgbà wọn máa ń pè ní Ọ̀yọ́ Empire, torí pé àwọn ìlú tó ń bẹ lábẹ́ Ọ̀yọ́ pọ̀ ń gbà wọn ń pọ̀ ẹ̀, ayé ò tí ì lajú dáadáa ń gbà àwọn ìlú ń bẹ lábẹ́ Ọ̀yọ́ tó pé Ọ̀yọ́ ní atọ́kùn wọn, ní ṣalákòóso wọn. Wọ́n ní arábìnrin yìí, ọbabìnrin yìí, ọjọba ní ọdún 1554 sí ọdún 1562. Ẹyin ń bọ̀, ẹjẹ́ agbọ́nrin díẹ̀ ná. Alágbàwí mi látẹnu Pásọ Máyọ̀wá Ọ̀jẹ̀ ọmọ òrèé ń bọ̀.
Alágbàwí mi, ẹ ṣeun o, alátìlẹ́yìn mi, mo dúpẹ́. Alágbàwí mi, ẹ ṣeun o, alátìlẹ́yìn mi, mo dúpẹ́. Ìgbà láìrọ̀ òtítọ́, ó fara rẹ̀ hàn, ó jọ mí lójú, ìrànlọ́wọ́ aláìlẹ́nìyàn, mo rọ́wọ́ rẹ̀ o láyé mi.
Eléyìí tẹ́ ń gbọ́ yẹn, alágbàwí náà pé látẹnu Pásítọ̀ Máyọ̀wá Ọjà ọmọ, Máyọ̀wá Ọjà ọmọ. Wọ́n ní alágbàwí mi, ẹ ṣeun, ìrànlọ́wọ́ aláìléníyàn. Aláàfin Àjíhùn Ọ̀rọ̀ Pọ̀tọ̀ níyùn, ọmọ ọba abìín ni o. Ńgbà tí àwọn Nupé tán wá ń yọ wọ́n lẹ́nu láàfin tí ọ̀sán bá ń gbà wọn, arábìnrin yìí ló lé àwọn Nupé yìí dànù. Òun ló ran ìlú Ọ̀yọ́ lọ́wọ́ ìlú ní ọdún 1555, ọdún 1555. Tí ẹ bá gbàgbé, Alówó orí oyè ní ọdún 1554, ó lé àwọn Nupe dànù, ó ṣẹ́gun fún ìlú Ọ̀yọ́ ní ọdún 1555. Ní ọdún 1557, arábìnrin yìí ó lọ gba àwọn ẹṣin ọmọlẹ́yìn import ẹṣin, ó fi owó ra ẹṣin, ó ra ẹṣin láti Timbuktu ní Mali. Ẹ̀mọ́ Mali, ẹni mọ́ ń gbólèdè Mali, wọ́n ti ń ṣe trade ẹṣin ọjọ́ ti pẹ́. 1557, ó kówó ra ọ̀pọ̀lọpọ̀ ẹṣin wọlé láti Timbuktu ní Mali. Ó ní àwọn táǹgù ẹṣin táwọn ẹgbẹ̀rún 1,000 jagunjagun táǹgorí ẹṣin táǹfẹ̀ṣin jà 1,000. Obìnrin yìí, ṣèjọba ṣe é gbà lọ́wọ́ ẹ̀ báwọn kò í ṣì ìdìnnà èyí ṣì iná èyí ṣì. Ẹ̀yin àwà ẹwà àtijọ́ tí Queen Elizabeth ń jẹ ìjọba lórí London, ọ̀ lè gbá lọ́ẹ̀. Ẹ gbàdúrà kó kú gan, ó kú tí àbókù ni kọ̀kú. Ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn, ó gbẹ̀ṣin wọlé pẹ̀lágbára tó ní. Àwọn tó ń gbẹ̀ṣin tó ń ta fà tó yẹ pé ọfà tó ń ta ọfà ẹ̀rẹ́ ni. Ẹ̀mọ ọfà tó ń pè lọ́fà ẹ̀rẹ́, ọfà amọ́kẹ́jẹ, tọ́fà rẹ bá ti bà ọ́ báyìí, ikú ni. Wọ́n ti rẹ àwọn ọfà àwọn tó yẹ pé ẹ̀ẹ́dán bá fi lè ta ọfà àwọn mọ́ bá ní mọ́rú lóògùn ẹrù téèbó bá rú ọrùn àwọ̀. Bóyá láwọn èèyàn 1,000 lórí ẹṣin yìí, àwọn èèyàn 1,000 yìí náà o, tán bá wá ta ọfà, tán bá ta ọfà, ọfà tán bá ta tó bá ti gba èèyàn pọ́ṣì ni wọ́n fi májèlé sínú ẹ̀, wọ́n máa kú dànù ní wọ́n máa pẹ́ ní oní ọkọjá bẹ́ẹ̀.
Our God is greater, our God is stronger. Lord, you are higher than any other. Our God is healer, awesome in power. Our God, our God. Níwọ̀n ìgbà tí Jésù wà.
Nígbà tí arábìnrin yìí, tí ọbabìnrin yìí tó ń darí ìlú Ọ̀yọ́, ó ní oríṣiríṣi ọ̀nà tó fi máa ń jagun o. Yóò kọ́kọ́ rán àwọn kan síwájú, àwọn tó yẹ pé wọ́n mọ ogun jà tán wà lórí ẹṣin, wọ́n á lọ síwájú. Yóò wá so ewé, yóò wá so, yóò so mẹ́yìn ẹṣin yìí. Báwọn ẹṣin bá ṣe ń lọ, àwọn ewé yìí á máa palẹ̀ mọ́, kò ní jẹ́ kán rẹ́sẹ̀ ẹṣin. Bẹ́ṣin bá ṣe ń lọ, àwọn ewé yìí ó máa palẹ̀ mọ́ bọ̀ lẹ́yìn. Ò ní rẹ́sẹ̀ ẹṣin, ò ní rẹ́sẹ̀ àwọn èèyàn tó ń bọ̀. Yóò ká wọn tán tápá, yóò kó wọn tẹ̀lé ẹṣin. Á tún wá kó àwọn míì tán, á tún máa gẹṣin bọ̀ lẹ́yìn. Tá ń fẹ́ kó iná wojú orò, tá ń fẹ́ gbé náà wojú ẹkùn. Ẹ̀yin fúnra rẹ̀ ló lọ́wọ́ attack èèyàn gan. Kì í dúró kí wọ́n attack òun, òun yín já defensive battle o. Pé ẹ wá ń gbógun bọ̀, ó yá, wọ́n ti ń gbógun bọ̀, wọ́n ká àmọ́lé irọ́. Òun ló lọ́ máa ń gẹṣin báyà èèyàn nínú ilé. Ẹ mọ́ gbọ́, wọn á ló lọ gẹṣin báyà èèyàn nínú ilé. Aláàfin Àjíhùn ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn, òun là ń sọ̀rọ̀ rẹ̀ lónìí. Ọbabìnrin àkọ́kọ́ tó jẹ nílùú Ọ̀yọ́, òun náà lọ́babìnrin tó yìí jẹ o. Ọba obìnrin mi ò tí ì jẹ, ìtàn ló sọ bẹ́ẹ̀ fún wa o, àwọn òsì láyé ń gbà wọn. 1554. Ẹyin Máyọ̀wá Akínyẹmí, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Ṣọwọ́ yálẹ̀ tó tẹ̀ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Ìtàn tá à ń sọ lọ́wọ́ lónìí, ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́. Ọbabìnrin àkọ́kọ́ tó jẹ nílùú Ọ̀yọ́, Aláàfin Àjíhùn ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn.
Kò sẹ́ni tó lè dá mi dúró.
Ọlọ́run Christ Power ń bẹ lọ́dọ̀ mi.
Kò sẹ́ni tó lè dá mi dúró.
Ọlọ́run àpọ́sítélì àjọba.
Aláàfin Àjíhùn, ìgbà rẹ̀ yàtọ̀ o. Ìgbà rẹ̀ yàtọ̀ nínú gbogbo àwọn tó ń jọba nílùú Ọ̀yọ́. Kí wá nìdí bẹ́ẹ̀? Ó lọ́pọlọ, ó gbọ́n pépé, ó ní àwọn akíkanjú, ó sì jẹ́ ògangan fúnra ara rẹ̀. Ó jẹ́ ní tó lọ́kàn, ó lẹ́ni tó nígboyà, obìnrin bìnrin, obìnrin bí ọkùnrin ni. Hey! Wọ́n ní ó kú nínú ogun tó jà pẹ̀lú àwọn ìlà yìí.
Ní 1562. Mo sọ fún yín pé ó jọba ní 1554, ó wá kú ní 1562. Ọdún mélòó nù? Ọdún 8, ọdún 8. Ó jà, ó jà fún àwọn èèyàn rẹ̀, ó jà fún Ọ̀yọ́, ó jà fúnlẹ̀ Yorùbá. Wọ́n lòun òun ní Aláàfin àkọ́kọ́ nínú àwọn Aláàfin 40. Òun ni wọ́n ní bóun náà yìí kọ́lé ìbò náà. Wọ́n ní àwọn Aláàfin tó ti kú, òun lẹ́ni àkọ́kọ́ nínú wọn, nínú àwọn Aláàfin 40 tán kú, òun nìkan ló kú sójú ogun. Àwọn Aláàfin yòókù wọn kó lójú ogun. Tógun bá dé báyìí, kálukú ọkà ńlẹ̀. Èmi kí mo wí bẹ́ẹ̀ o, ìtàn ló sọ bẹ́ẹ̀ o. Victoria Ògúndípẹ̀, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Wọ́n ní ẹ kú ètò, bó o ní ṣáàlà àbí àlẹ́ wà ṣọwọ́ yá yẹn rèé o láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ bẹ́ẹ̀ bá lẹ̀ bá wa náà, ẹ ń bá bóre ọ̀fẹ́, ó bó bá dùà, ẹ bómi ìṣọwọ́ ń kọ́ bó oúnjẹ yìí tẹ́ báyìí náà. Ara ẹ̀ náà ni yẹ́sìkẹ́ yes Colombia yéé yéé yéé. Kò sẹ́ni tó lè dẹ́ ẹ dúró bàbá. Nobody man, nobody man. Yéé.
Tí Dáfídì bá lè jọba, ìpinnu Olúwa yóò ṣẹ lórí ẹ̀ dandan.
Ara ń bẹ tí mo fẹ́ dá.
Ọlọ́run mọ̀ jẹ́ abára àánú kú.
Káráyé má pa
Àní ọba obìnrin yìí, nínú àwọn Aláàfin 40 tán kú, ọbabìnrin yìí nìkan ló kú sójú ogun torí pé akíkanjú ni. Ó jà fún Ọ̀yọ́, ó jà fún ìlú Ọ̀yọ́. Wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn ọkùnrin lọ́jọ́ láàfin tó yẹ pé fúnra rẹ̀ ló máa ń yan àwọn èèyàn. Wọ́n lọ́rẹ́bìnrin yìí, wọ́n lóun ní wọ́n ló láǹtí kan o tó pè ní egungun òjò. Ká ní mo kà lè bó ni ẹ̀bá dáa díẹ̀, mọ̀ ń ka mọ̀ ń túmọ̀ rẹ̀ sí Yorùbá ni, ẹ má bínú o. Ọlásùnkànmí aríyìn bí mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò, ẹ kú àbọ̀ sórí ètò. Wọ́n ní ìtàn sọ fún wa pé arábìnrin yìí, kábíyèsí yìí, ó máa ń wọṣọ bí ọkùnrin, á wọṣọ bí ọkùnrin, á wọ agbádá bí ọkùnrin nígbà tó bá fẹ́ lọ bá àwọn Ọ̀yọ́mèsì ṣe ìpàdé, káwọn Ọ̀yọ́mèsì kan wọ́n bá máa sọ pé obìnrin ló bá wọn sọ̀rọ̀, yóò wá gbádá, òun náà ó ṣe bí ọkùnrin níbi tó lákìkanjú dé ẹyin. Wọ́n ní báyẹn ròyìn ẹ̀, wọ́n ní arábìnrin yìí, wọ́n ní gbọ̀ǹkà gbọ̀ǹkà ọlọ́pàá náà ó ta ọfà mẹ́ta lu arábìnrin yìí, ó ta ọfà mẹ́ta. Ẹ mọ̀tán gbọ̀ǹkà, ẹ mọ̀tán gbọ̀ǹkà, gbọ̀ǹkà ọlọ́pàá náà, ẹ mọ̀ tìmí àgbàlé gbọ̀ǹkà, ẹ mọ̀ gbọ̀ǹkà náà, ẹ mọ̀ ẹ wọ́n tún sọ̀tàn nù fún yín tó bá yá. Ẹ lórí ètò wa, àwọn ìtàn tí ẹ gbọ́ rí, àwọn ìtàn lóye pé ó jẹ́ ọ̀ríjínà, òun la máa sọ fún yín, a máa sọ fún yín ẹ̀sìn. Ń bọ̀.
If you see a girl you like, she ugly or she fine. No stand and move, just make a move. Say, baby, please be mine. So beautiful tonight. Have a drink with me, no crime. I'm a gentleman, I get this more money to
Ẹ torí àsìkò wa, wọn gé kékèké ni. Victoria Ògúndípẹ̀, wọ́n ní ẹjọ́ táwọn ni ètò yìí máa ń bẹ̀rẹ̀? Aago 1 lètò yìí máa ń bẹ̀rẹ̀ lójoojúmọ́, Monday to Friday, aago 1, Monday to Friday. Tó bá pẹ́ wá já díẹ̀ ló máa ń pẹ́ sẹ́yìn ìbẹ̀tà, aago 1, Monday to Friday ni. Ẹ wò ó, mo ní a máa ṣètò tòní pépèpé torí ẹ wá wo time wa, 2:24 ni. Ẹ má bínú, ẹ jẹ́ tún sáré, ẹ jẹ́ ká yẹ kí n wọ yàrá kéde lẹ́ẹ̀kan sí i. Àwọn kéde náà pọ̀ díẹ̀ náà ni. Ẹ jẹ́ fẹnu sọ, ẹ jẹ́ fẹnu sọ.
Ẹ rí pa àráyè jó dáadáa lónìí, ẹ má bínú. Tọ̀la a máa ṣe kánmọ́kánmọ́, a máa ṣe kébékébé. Ṣùgbọ́n kó tó di pa lọ gan-an, ó yẹ ká jó díẹ̀, ó yẹ ká dansa díẹ̀. Yeah. Tá a bá ti ń gélé ìtàn, wọ́n pàyé fẹ́lẹ́ wọlé kán bá ara ń díẹ̀. Ńgbà tí arábìnrin Aláàfin Àjíhùn Ọ̀rọ̀pọ̀tọ̀ níyùn tí ó kú, ó kú pẹ̀lú àwọn ẹ̀ṣọ́, pẹ̀lú àwọn jagunjagun bíi mẹ́ta tọ́jọ́ kú pọ̀. Ńgbà tó kú, ó fẹ̀yìn rẹ̀ lẹ̀ ni nígbà tó wá rẹ́rìn-ín, ó rẹ́rìn-ín. Àwọn tó bá wọn jagun, wọ́n wá rò pé arábìnrin máa ń fà wọ́n ṣe yẹ̀yẹ́ ni. Níbi tó kú sí, bọ́yẹ ká lẹ́nu ìfẹ́ àfẹ́wé ẹ̀yìn ìfẹ́ àfẹ́wé wọ́n kà á lẹ̀ ni. Àbí ẹ máa rògbò kìnìún gan lẹ̀, ebi ọ̀tún sá díẹ̀ náà ni báyẹn sánù o. Ó yà kú ní 1562. Ẹ má wọrí, torí pé mo ṣọ́ọ̀tì ẹ̀ ní òní ò jẹ́ ń ka ọ̀pọ̀lọpọ̀ ìtàn tó wà ń bẹ̀. Ọlátọ́rẹ̀gùn òkú ẹ̀bí ẹ̀ Fúnkẹ́, ìyàwó ọ̀rẹ́ mi, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ wo, mo ní ẹ ń bá bòmí ìṣanwọ́, ó bóúnjẹ o, ẹ ń bá bóre ọ̀fẹ́, ó bá dùà. Ẹ̀yin tẹ́ ẹ máa jọ ìwà lórí ètò yìí, aago 1 lójoojúmọ́ la máa ń bẹ̀rẹ̀. Ọjọ́ tó bá pẹ́ wá díẹ̀, bóyá àwọn network wa bínú, bóyá àwọn nǹkan kan ṣe ẹ̀ ọ́n la máa ń pẹ́ díẹ̀, ṣùgbọ́n títí aago 1:30 á ti máa bẹ̀rẹ̀. Ṣùgbọ́n aago 1, aago 1 la máa ń bẹ̀rẹ̀, aago 1. Torí pé ètò mi fẹ́ wo orí atẹ́gùn láyé ṣètò ní pápápá láyé pápápá. Ẹ dákun, ẹ má bínú. Tó ẹ pé first time ten join wa lélẹ́yìí, ẹ lọ download radio application wa o, ó wà lórí Google Play Store. Ẹ lọ download ẹ, Dayo Agboola Radio TV ni ẹ máa bá ń bẹ̀. Download ẹ, 24 hours ẹ máa gbọ́ wa. Ẹ pàdé wa láwọn pages yìí lórí Facebook: Bàbá ló ń ta òde ní Samis Dayo Agboola òdì méjì, Dayo Agbo Media Diamond ó wà di mẹ́ta, then Dayo Agboola Radio TV gan fúnra rẹ̀ ó wà di mẹ́rin. Lórí Instagram ńkọ́? Samis Agboola, ẹ bá wa pàdé ńbẹ̀, ẹ bá wa pàdé ńbẹ̀. Samis Agboola, ẹ bá wa pàdé ńbẹ̀. Ẹ dẹ̀ bá wa pàdé lórí ló ń tá bàbá ẹ orí Instagram náà nu. Tó bá dórí YouTube ní, ẹ̀yẹ type Dayo Agboola bẹ̀, ẹ̀yẹ kàn sí type Dayo Agboola, tàbí tẹ́ bá fẹ́ kó simple jù, ẹ kàn lọ lórí Google, ẹ type Dayo Agboola bẹ̀, agbé radio station jáde, agbé YouTube wa jáde, agbé Facebook jáde, agbé gbogbo wa ẹbí tá a wà, agbé jáde ńbẹ̀ àti website wa. Ẹ̀yẹ type Dayo Agboola síbẹ̀, Dayo space Agboola, kẹ type ẹ̀. Ojú tẹ̀ fi wò mí yọ̀ mọ̀ ní pọ̀, etí tẹ̀ fi ń gbọ́ mi kò mọ̀ ní di. Àwa lá máa wá, èyí lá máa bá. Ibi tẹ́ ti rówó ra data, tẹ́ ti rówó ra network, ọ̀nà bẹ̀ mọ̀ ní dì. Ẹ wò ó, ẹ pàdé wa bá wa bàbá wa Pásítọ̀ Ezekiah Ọláwálé Ìlúfóyè lórí ètò Salvation Hour, wákàtí ìgbàlà. Bẹ́ẹ̀ ni, wákàtí ìgbàlà, Salvation Hour, láago 3 òní lórí ẹ̀rọ wa yìí. Bẹ́ẹ̀ bá ṣe ń wò ó báyìí náà lẹ́ máa máa gbọ́ lórí YouTube, lẹ́ máa máa gbọ́ lórí Facebook. Bẹ́ẹ̀ ni, bàbá wa Pásítọ̀ Ezekiah Ọláwálé Ìlúfóyè, bàbá wa tó wà ní ìcháàjì Christ Apostolic Church Salvation Center. Ẹ mọ̀ bí Salvation Center wà, 10710, 10710 Marriottsville Road, Randallstown, MD 21133 ní abẹ́nú fásitì. Marriottsville Road, Randallstown, MD 21133. Ibẹ̀ ni church wa wà o, CAC Salvation Center. Bàbá wa nọ́mbà lórí ètò lónìí lórí wákàtí ìgbàlà, hour of salvation, láago 3. Ẹ mọ́ gbàgbé, ẹjọ́ ìrìn bàbá wa, ẹjọ́ ìrìn bàbá wa mẹ́. Ẹ̀yin máa fòyí ṣe lọ, bàbá yẹn ń lọ, ẹjẹ́ pé dọ́sítọ̀ Yínká Ayéfẹ́lẹ́, dọ́sítọ̀ Joel, àbí ṣé dọ́sítọ̀ ni, dọ́kítọ̀ Joel Ọláyínká Ayéfẹ́lẹ́, kọ́ bá akọrin ìparí ìsìn yẹ́sìkẹ́, orin àkọjáde àwọn náà máa bá wa kọ́. Ẹ̀yìn máa gbádùn lágbájá ìdáná ń bọ̀ ń bọ̀.
Aago 3 lórí ètò Salvation Hour, wákàtí ìgbàlà. Mo ní kẹ́ ẹ keep fit, ẹ máa bọ́bù, ẹ máa ẹ̀jọ́ ara yín. Ó dàbọ̀.
Ó máa ró, ó máa ró, ó máa ró. Gẹ́gẹ́dẹ́.
Oró kangó kangó.
Ó máa ró, ó máa ró, ó máa ró.
Oró kangó kangó.
Agogo ayọ̀ mi, ó máa ró.
Agogo ayọ̀ mi, ó máa ró.
Ìpele agogo ayọ̀ mi, ó máa ró.
Agogo ayọ̀ mi, ó máa ró.
Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́.
Agogo ayọ̀ mi, ó máa ró.
Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́.
Agogo ayọ̀ mi, ó máa ró.
Níbi gbogbo tí mo bá wà, ó máa ró.
Agogo ayọ̀ mi, ó máa ró.
Lórílẹ̀-èdè Amẹ́ríkà, ó máa ró.
Agogo ayọ̀ mi, ó máa ró.
Títí dé gbogbo Yúróòpù pátá, ó máa ró.
Agogo ayọ̀ mi, ó máa ró.
Àti káàkiri àgbáyé, ó máa ró.
Agogo ayọ̀ mi, ó máa ró.
Oró kàngó kàngó, oró kẹ̀kẹ́ kẹ̀kẹ́.
Oró kangó kangó,
oró kẹ̀kẹ́ kẹ̀kẹ́.
Oró kangó kangó, oró kangó kangó. Àní oró kangó